Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lérí bàbá bú kan, alágbára rúwà, alágbára kùnú wọ́n ń pè ní bàbá òfò kan tí ń bínú ògo, àbẹ̀lérí ibú kan tí ń bínú ẹni rí, torí ẹni rí kan kò ní bínú ẹni rí, eléri ibú èèyàn ní máa ń bínú ẹni rí. So mo ti ń wo gbogbo clip bàbá yẹn láti ibi ijọ́ 3 tí ká ń wò tí ń ṣe wòròwòrò online. Ó ti àgbàlagbà níbi tó bọ́jú orí rẹ̀ déhùn. Àmọ́ àwọn bàbá mufti ti kọ́ wa lẹ́kọ̀ọ́ wọn lẹ́lòmíì a máa bá ọgbà ayé rẹ̀ bọ̀ lérí aburú, yóò kù ìṣẹ́jú kan àbí yóò kọ ọmọ náà gún báyìí àbí bí ìṣẹ́jú mélòó tí ó lọ bọ́ lọ́hùn, Ọlọ́run sì fi ṣèkúngẹ́ àná Ọlọ́run. Ẹlòmíì máa wo eléri ire bọ̀ wá, yóò kù ìṣẹ́jú kan báyìí tí ó kú báyìí tí ó kú tí ò ní pẹ́ mọ́, Ọlọ́run sì ṣèkúngẹ́ ìbí, yóò fi ṣèkúngẹ́ ìyọnu Ọlọ́run. So ìkànnù méjì náà sì ni bẹ́ẹ̀dọ̀ bá jí eré, yóò jí lérí ibú, bẹ́ẹ̀dọ̀ bá jí lérí ibú, yóò jí lérí ire. So àmọ́ ẹni tó bá ti rẹ́rú Ọlọ́run tá à ń sọ ìbàbí lérí ibú àgbàlagbà bú bàbá òfò yìí olójú kòǹgbà kòǹgbà eléri ibú ọ láti bọ̀ tán àgbàlagbà, ẹ ti mọ̀ pé eléri ibú àtàlìkí àmọ́ eléyìí eléri ibú ẹni òfò ní tìrẹ ni rebi torí tẹ́ni rí bá bíyàn abẹ́ gbọ́sẹ́ bẹ́ni rí bá bíyàn tó já pé ìpìlẹ̀ yàn ìpìlẹ̀ eríire ni ààrùn ó ti yẹ tí wọ́n ṣiṣẹ́ rí kalẹ̀, ọmọ náà ò ní ọmọ wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, ò ní ṣe rí ibú. Àwọn bàtẹ pé ẹni tó bá ti jẹ́ pìlẹ̀ ẹlòmíì tẹ́ pé àwọn eléri ibú ló kù sí eré ibú náà ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ tiẹ̀ náà. Ọ̀sọ̀ òun tú àṣírí àwọn tó bí náà ni bàbá eléri ibú yìí ń tú àṣírí ìpìlẹ̀ rẹ̀, ń tú àṣírí ibi tó ti bóde pé eléri ibú làwọn tó ṣẹlẹ̀ tó rà àmọ́ tó bí lánàá, àmọ́ tó bí ń jẹta, àgúrò àwọn tó bí táfi àmọ́ ni àbáríkà àwọn tó bí ní jẹ yìí tẹ ẹ wá ń gbọ́ alágbára rúwá, alágbára kùnú lónìí, alágbára sóbò, alágbára burúkutu yìí nìsín. Ṣùgbọ́n ẹ ti rí pé àwọn tó bí náà nìyẹn. Àmọ́ gbà tẹ́ pé ẹ̀yin náà wo kọ́nà olóhùn alágbára omi eléri ibú ayé àtàlìkí àmì ẹni òfò àgbàlagbà ò ní ní àtibọ̀tán, ó tiẹ̀ láti bọ̀tán náà tẹ́lẹ̀ èdè bú tó ń ṣe yìí ó lè láti bọ̀tán, ó ti rọ́ọ̀lù nǹkan eléri ibú. Wọ́n ń bínú sẹ́ni tó wọ́n ń sọ̀tẹ̀, wọ́n ń ṣàbòsí olóyè sábẹ́ mọ́ríkàsì pé wọ́n ń bíjà mọ́ríkàsì ni eléyìí bú àtàlìkí àmọ́ ọ̀ ń sọ tẹ̀mí rẹ̀ ọba mi ń tú àṣírí ẹbí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí Ọlọ́run tú àṣírí kó wa ní ń fà níyàn kálukú hàn ayé pẹ̀lú àti kálukú kọ sọ́lọ́hun. Ní tí ń ṣẹlẹ̀ yìí lé lásìkò yìí ń tú àṣírí bí kálukú àrìnrìn àtọ́lọ́hun ṣe rí. So àárín rẹ̀ àtọ́lọ́hun bó ṣe rí láti rí a rí pé lérí ibú ni ọ́. Ẹ̀rẹ́ gbogbo ń tọ́ da ìgbìyànjú pé ìgbìmọ̀ pé kúà bí oògùn bí agbára eré bú tẹ̀ ń lò náà lọ́lọ́run fífi ọ̀hún ní tẹ́ wá ti pa ni kì í pọ́lọ́n ló sìn débẹ̀, kì í pọ́lọ́n ló sìn débi tó àchífù yìí, kì í pé bàdà kan ló ní, kì í pé dáadáa kan ló ṣe fọ́lọ́hun, kì í pé dáadáa kan là ń tó bí ó ṣe fọ́lọ́hun. Ìrìn àjò burúkú ni. Tí bá ṣe ìrìn àjò burúkú èèyàn á máa wá sọ̀pọ̀tì RMQK pé agbára ẹ̀mí ni kí ló wà ń bẹ̀. Ṣe ibi tí táwọn tí Islam takò, táwọn ẹlẹ́kọ̀ọ́ takò, táwọn mímọ́ takò, káyọ̀ lérí bú àgbàlagbà ẹni òfò kan nígbà tó ń lé dẹ̀sẹ̀ ni Ọlọ́run tẹ́ pé gèfèrí náà lòun náà tẹ́lẹ̀, ẹ̀yin náà yóò máa ranjú fò ni, yóò máa ranjú bójú lérí bú ni, ojú ni yóò máa ran fò, kò sí mọ́lẹ̀ kankan lára rẹ̀, kò sí mọ́lẹ̀sìn kankan lára lérí bú tàbí àbẹ́lérí bú yìí, mọ́lẹ̀sìn kan tó wà lára rẹ̀ sí àpárá jẹ́ Ọlọ́run kankan tẹ́ ìlà lérí bú rẹ̀ sí bíkọ́ bẹ́ẹ̀ bá jẹ́ ni Ọlọ́run ni ìwọ abóde kọ́mọ sọ pé tó ntí Islam takò, ntáwọn afáàsúnà àwọn afẹ́sìn takò, káyọ̀ lérí bú kan kọ́ mọ́ àti pé ẹ̀mí ẹ̀sìn náà làwọn ẹ̀mí kinní kan náà ni ẹ̀mí ṣé o kíni tó wà ń bẹ̀. So tán bá ẹ rẹ́díṣítà ni ẹ lọ gbé ńláńlá kan náà àfáwọn tẹ bá ti gbé kan sí wọn mọ̀. So Islam fún wa ní Islam, religious Islam kinní kan la wà, so ẹ bọ̀ ló lè sẹ́yìn tó bá wù náà ní kẹ́ máa ba Islam jẹ́. Wílé rí bú àgbàlagbà iṣẹ́ ọmọ tó ń sọ ni ayé ló mọ bọ́ìsì tó ti ń sọ̀rọ̀ fàgbọ́ wà bó fò yìí wọlé rí bú ọ láti bọ̀ tẹ́ ni òfò lójú kòǹgbà kòǹgbà yìí tẹ́ ẹ̀ràn ju ojú eléyìí bu tẹ́ tẹ́ kẹ́lá yẹn wo tẹ́ máa ní Ìsìláàmù gan lẹ́yìn gẹ̀ yóò jìyàn tí ìbá pé tọ́ bá bọ́ta bẹ́ẹ̀ bó ṣe máyà wáyé nísìn ó bí o já sí ọ̀dá láwọn náà yóò ti di pé eléyìí bú ọ̀tẹ̀ ẹ̀yìn ọ̀tẹ̀ ẹ̀sìn tí wọ́n ń sọ ni ẹ̀yìn ẹ̀tọ́ ẹ̀sìn ni ìwé yìí ṣe rírí ẹ̀sìn ọ̀tá ẹ̀sìn lọ jẹ́ bíkọ́ tá a mọ̀ lánàá lẹ́yìn ilé rẹ̀ tán ti mọ̀ tá a mọ̀ tẹ́ tí wọ́n gbà tó náà social media wá dé tí wọ́n náà bọ́ta tó bí kí ló fẹ́ fi hàn ló fi àbùtọ̀ jẹ́ mẹ́rin ọ̀wá rẹ̀ ni tó fi hàn máa òrẹ́ ni òré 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 lérí ibú bí ẹgbẹ́ rẹ̀ ọwá jẹ́ ni rí àwọn ẹni tẹ́ pé béèyàn bá bẹ́ lérí ibú bá ti bínú ẹni yóò tún dẹni ibú, yóò tún dé rí ibú sí ni. Tọba lọ eré ibú tó wá ń ṣe yìí nísìn, eré ibú tó ra ó lé yìí nísìn torí àkókò eré ibú ni àmọ́ ayé ọ̀mọ̀ ọwá tara mọ̀lánà tó àṣìyà rẹ̀ fáyé pé eré ibú ayàtàlẹ̀ kí á mọ̀ ni ọ wẹ́rẹ́ ibú pàtàkì eléri ibú ẹni òfò wọn lọ sásá pé òun bíjà wọn kan ọlọ́sábẹ̀ wọn náà ń ṣe bí lérí ire tòótọ́, òun ṣe bí ẹni rí kéétọ̀ dá dúró wà lọ́n lọ́ra ẹ mọ́ bí kan ibi tọ́jú orí rẹ̀ dé ẹni òfò sọ sọ̀rọ̀ wọn lánàá tẹ́lẹ̀.
Láìpẹ́ tó ti lọ́n social media, ǹjẹ́ ó sọ̀rọ̀ wọn rí? Ǹjẹ́ ó kínú léwu rí tẹ́lẹ̀? Ǹjẹ́ ó pẹ́ ní ìhun lé tẹ́lẹ̀ rí? Eléri ibú ẹni òfò, àgbàlagbà eléri ibú, àgbàlagbà òfò, alátìbọ̀tán, alágbára burúkutu, eléri òní sọ̀rí, eléri ibú ẹni òfò, bàbá bú, bàbá òfò. Wọ́n á sọ lẹ́nu ààrẹ ẹnìkan máa ní tẹ́kùlá ẹ̀bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́yìn ẹ̀ ṣe ń ṣàbòsí, ẹ̀yìn afá ẹ̀ ń ṣàbòsí ẹni tí ń fi ikú dẹ, tí ń fàdó, tí ń fi níyàn la ẹ̀rí kankan sọ sí yìí wọn RMQK lẹ́wọ̀n ń sọ ẹni tí ń fi ikú dẹ níyàn la ẹ̀ sọ yìí wọn ta ní fi ikú dẹ níyàn la. So tó jẹ́ aṣọ lẹ́yìn ni pé kò yẹ ká sọ. So wọ́n dẹ̀ ní bóyá bá jọ tẹni bí ọba lè sọ èròjà ní ń bà ẹni tó jáde máa sọ lẹ́yìn ni pé gbogbo ayé ló mọ̀ pé allegation tí wọ́n fi kan Mọ̀lánà Mufti Diya yìí inú ilé tó ti wá. So àyàn kan ń gbọ́ rumour ni, àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, látara rope tí wọ́n rope bàbá ó ti yé, látara rope tí wọ́n rope wọn fún gbogbo ayé. So kẹ́ńbọ̀dù sọ̀rọ̀, bàbá náà sọ wọn kan, àmọ́ gbà tẹ́ni tí kan ti wá kàn tó ti bóde, ó ti yé pé àwọn fẹ́ pa mí bóró ìṣèlú. So jẹ́ ká lè mọ̀ pé ẹni tó ń bá wí nù. So ẹni tí nǹkan yìí ṣe ló sọ ọ́ bí àárẹ̀ tọ́rẹ̀ mi ò tàbí kàn mí tàbí kàn mí ní oṣù ló jẹ́ àfúnrú eléyìí bú yìí lésì, torí inú àwọn tí ó ṣòfò lẹ́yìn náà wà. Torí màtẹ́rù Ọlọ́run tó sọ̀rọ̀ ní March nínú àwẹ̀ di 23 kan yẹn tí wọ́n sọ̀rọ̀ yìí. So tí bàbá Mùlánà jáde lọ́dún 24 táwọn náà kílẹ̀ ọ̀rọ̀ yìí. So kán wá fi Kùránì búra báwọn kẹ́rù Ọlọ́run máa bá yàn, àmọ́ ẹ̀ tí mọ̀ pé àwọn tẹ́rì bu wọn ti gbó pan lẹ́ Ọlọ́run ò ní bá. So kéèyàn fi Kùránì búra pé nǹkan yìí kò rí báyìí, nǹkan yìí ò rí bẹ́ẹ̀, ká tó wáyé lérí bú kan kọ́ máa sọ̀rọ̀ pa nǹkan ẹ̀ tí mọ̀ pé ẹni tó ti ṣòfò ni. Nínú àwọn tí Kùránì tí ìbínú Ọlọ́run bá dé, nínú àwọn tí ó sọ ìlérí lọ, àwọn tẹ̀ máa tó ń rí tí ń sọ lérí ọ̀rọ̀ òun, gbogbo àwọn tẹ́ bá ti ń sọ lérí ọ̀rọ̀ òun lásìkò yìí, bí eléri bú alágbára omi yìí, alágbára òfò yìí, àti irú àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, eléri bú àgbàlagbà bẹ́ẹ̀, àti eléri bú ọ̀dọ́ bẹ́ẹ̀, àti eléri bú kékeré, àti eléri bú ńlá. So inú àwọn tí ìbínú Ọlọ́run bá dé tí ó sọ ìlérí wọn wà nínú àwọn first class eléri bú tí ìbínú Ọlọ́run bá dé lérí ìpè tí bàbá Mufti sẹ́ pé àfi tó bá pé bẹ́ẹ̀ lórí lókù, tó bá pé bẹ́ẹ̀ lórí kó rí báyìí fún, àmọ́ tí ó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń ròpù wọn kí ayé Ọlọ́run má jẹ́ ní àtibọ̀tán yìí. Gbẹnu bàbá náà ọjọ́ yẹn tí bàbá náà sọ̀rọ̀ èyí tó ń fi ẹnu bàbá náà sọ̀rọ̀ lórí gbogbo ẹ̀yin tẹ́ ń ròpù wọn dì sí náà, tẹ́ ẹ sì wà lérí ẹ̀ náà, ẹ̀ ní ní àtibọ̀tán rí, ẹ̀ ní pàdé àná Ọlọ́run tọmọtọmọ yín, àtọmọmọ yín, àtàwọn yín, ẹ̀ ní kòyọ, ẹ̀ ní kòyọ ọ̀nà Ọlọ́run láyé. Àbí tẹ́ bá ronú, tẹ́ túbá fún gbogbo ayé, tẹ́ jáde pé Ọlọ́run fèrè jì wọ́n lílọ bàbá Mufti àti sẹ́ lọ́hùn, tẹ́ jáde sí gbangba pé Ọlọ́run fèrè jì wọ́n yáàfì wá fà ní Muhammad àti sẹ́ Mufti àti sẹ́ Mọ̀lánà Sheikh Suleiman Faruq Oníkìjìpá alimiskinbila OON, àjàdí Ọlọ́run, àjàdí ikọ́, àjàdí tọ́lọ́run tànà Muhammad, ọlá bí wọn nú wà, ọlá bí wọn nú àgbáyé, olùfẹ́ àwọn ẹni Ọlọ́run. Abẹ́fọ́kànbalẹ̀ nǹkan kò ní ṣe yín. Àlùbáríkà ṣé àmúlá Tìjàní ẹ̀ ní wó, ọlá Sheikh Ibrahim ẹ̀ ní wó, ọlá Sheikh Abdulkadir ẹ̀ ní wó, ọlá Sheikh Alimi ẹ̀ ní wó, ọlá àfàgbà ohun bàkátà ẹ̀ ní wó, ọlá àfàgbà ndásàláti bákan kò ní ṣe yín, ọlá àfàgbà Tájúdà Alámìkà kò ní ṣe yín, ọlá àfàgbà Tájù Múmínì kò ní ṣe yín, bàbá Mufti, ọlá àbá aláyé àgbà kò ní ṣe, ọlá àfáàyín Sheikh Adama kò ní ṣe yín, ọlẹ́sìn ní òbí wa nìbàdàn ká kò ní ṣe Mọ̀lánà Mufti Diya tọmọtọmọ àtìyàwó àtẹbí àti gbogbo tí ń jẹ́ olùfẹ́, ọlá àfa àgbà jíríjísù, ọlá àfa àgbà bí gọ́rẹ̀, ọlá àfa àgbà bí mọ́sà, ọlá àbá àgbóhùn àti àgbà ìwájú ọ̀nà, ọlá Mufti tó jẹ́ kẹ́ tó jẹ́, ọlá pọ̀ kági tó jẹ́ kẹ́ tó jẹ́ ńlọrin, ọlá àbáwá ṣé sọfíù láì Mufti ẹlẹ́kẹta tó jẹ́ kẹ́ tó jẹ́, ọlá yìí tẹ́ ń bẹ́ẹ̀ yìí náà má fi kankan sàláfíà Mọ̀lánà Mufti, ọlá àfa àgbà ṣé àlímì tòní, ọlá gbogbo tí ń jẹ́ àwọn yìí mọ̀, ọlá àbá àmọ́mú àgbà lọ́rin tòní, ọlá àbá àmọ́ mọ̀lẹ́, ọlá àmọ́ gàmbàrí, ọlá jánáṣe, ọlá rọ́bọ̀, ọlá gbogbo yẹn wọn àwọn afi bẹ́ẹ̀ fún àbá Mufti, àfi lè gbogbo àwọn ẹni rí kọ̀ọ̀kan nù ní àfi bẹ́ẹ̀ fún yín àti gbogbo àwọn àyà àwọn ẹni rí gbogbo àgbáyé. Ọlọ́run má fi kankan ṣe àbá Mufti o, má fi kankan sàláfíà yín, má kúrú ẹ̀mí ìrù ọ̀tá má jọ ṣẹlẹ̀ yín lérí. Alibarika nabi wa Muhammad, ọlá àwọn méjì tẹ tara wọn jáde, ọlá bàbá àyà yín ṣe Imam Sadala lókè kéré, ọlá àwọn tó ṣe ìyá yín lẹ̀, ọlá àwọn tó bí màmá tó bí yín, ọlá àwọn tẹ́yìn náà tàn jáde bàbá Umar Faruk, ọlájà wa Amina káàdì, gbogbo àwọn tẹ tara wọn jáde, ọlá àwọn àfọ yín bàbá wa Tàràgbà, ọlá bàbá wa Wúdìdín Pàkátà, má fi ẹ̀ka ṣe Mọ̀lánà Mufti Diyari o. Èrò àwọn eléyìí bú yìí mọ́jọ ṣe ní bàbá gbogbo àwọn ẹni bú, àwọn eléyìí bú, ẹni òfò, bàbá alágbára omi, bàbá òfò, bàbá eléyìí bú. Ẹgbọ́n tí bàbá yẹn sọ lẹ́njọ́ mẹ́ta, ẹ tó gbọ́ clip kan bẹ tí mò ń wo, èmi ń wo clip yẹn nìkan tó wá ṣẹ́ ní clip yẹn sí mi, mo wá wò pé ah, bàbá eléyìí bú yìí náà, kí ló fẹ́ gbà mí kó o ṣe rí bú nísìn? Eribu tó wá fẹ́ ṣe yìí ò ní dé rí bú yìí ṣe àti wà àtàwọn ọmọ ẹlẹ́jọ́ ṣe rí bú torí àwọn ọmọ yẹn náà rí ọ pé bàbá ibi tọ́jú orí yẹn dé yìí, yẹn máa ń wá peace ni. Bẹ́ẹ̀ ọba lè parí ìjà yẹn tó ń dákúnjà ọmọ rẹ tí ó pè ó sákèsí náà ẹjọ́ ṣòfò orú ẹ̀ ni.
Àtàwọn ọmọ ọmọ kọ́lá yìí ó tún sófin dàrọ́ ọmọdọ́mọ ìpàlẹ̀ kejì rẹ lókè ibú yìí náà tẹ́lẹ̀ ibú ń bá dé ó ló pọ̀ ń jẹ lọ àbí ọ jẹ lọ. Ọba tí ò bímọ àmọ́ bí ẹ̀sán gbogbo tó ń ṣe yìí lọ́kẹsàn ìwé lérí ibú alágbára burúkú àbí kí wọ́n fi ọ yìí, ìwé ẹni òfò yìí, àgbàlagbà eléri ibú, àgbàlagbà òfò, ò ní ní àtibọ̀tán lókè pẹ̀ yìí. Àbí tó bá túbá fún mùlánà lókù àti gbogbo ibi tó ti fẹ́ rí gbá káàkiri, àwọn ibi tó ti fẹ́ rí gbá wọn tá a mọ̀, àmọ́ èyí tó lè fẹ́ rí gbá tọ̀ lọ kọlù nùgbà yìí, ẹni rí ẹni Ọlọ́run tó lọ kọlù bàbá ọlágbára omi, ò ní sí eré mọ́, ò ní ní àtibọ̀tán lókè pẹ̀ yìí. Ìwé lérí ibu ṣé báwọn kan bàbá ń sọ glory wọn nípa àníyàn bàbá Alájí Àgbà pé Mọ̀dínà wọn lọ ní o, bàbá Alájí Àgbà, nítorí gbà tí wọ́n ti dé màkàmàkà ní à ta ni ó kí ipa òyìnbó nípa ẹ má tẹ̀lé táyọ̀ sì tẹ̀lé wọn, ó sì pé ntọ́lọ́run ó ṣe yóò ṣe. Àmọ́ Ọlọ́run lo bàbá Alájí Àgbà fẹ́ẹ́ rí bàbá mufti lù lọ́rin yìí kò tí ń bẹ lára bó ṣe pé wọ́n ta ko ntọ́lọ́run ó ṣe yóò ṣe o. Àwọn bàbá Alájí Àgbà dúró látara àgbà rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá Sheikh Adama wọ́n ti sọ inú ọ̀tí bàbá wa Sheikh Abdulhakeem ọwọ́ sọ́sọ ẹgbọ́n tí wọ́n sọ fún Sheikh òjìjọ́ gbà kan fẹ́ lọ mú nǹkan class gbà Sheikh Suleiman àbúrò rẹ̀ ń kọ́ báyìí ni tí ó padà jẹ́ ni o, ẹ dúró tí o. Àwọn àgbàlagbà rínu bí àwọn bàbá kọ̀rọ̀, bàbá túbúrú, bàbá àfàdísì kọ̀rọ̀ káàdì, gbogbo àwọn tó rí mọ́lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n tako bàbá tàrà gbá, gbogbo àwọn ẹni rere tó rí mọ́lẹ̀ náà tí wọ́n tako àwọn ẹni rere nìyẹn. Àwọn ẹni rere wọn yìí tako nǹkan rere, àmọ́ eléri ibú ni máa ń tako eléri rere. Ẹni eléri ibú kan láyé, ẹni eléri ibú ayátàlìkí àmà kan kọ́ tako, ẹni eléri ibú kan tẹ́lẹ̀ tó jẹ́ eléri ibú, eléri ibú náà ni máa ń tako dáadáa, eléri ibú ni máa ń tako mọ́lẹ̀ Ọlọ́run. Ẹni eléri àgbàlagbà kan, eléri àgbàlagbà kan kọ́ tako mọ́lẹ̀ Ọlọ́run. Àwọn ẹni rere wọn ṣàbùsí ara wọn, àwọn ẹni Ọlọ́run wọn ṣe mọ̀náfìkì ara kọ dàrú. Gbogbo ẹni tẹ́ bá ti ń tako sí Ọlọ́run, eléri ibú ayé àtàlìkí àmà ni. Ń fi hàn àwọn anúgbà pé eléri ibú ayé àtàlìkí àmà ni. Inú àwọn tí ìbínú Ọlọ́run, Kùránì tí bàbá mufti fi ṣépè bá dé, ìpè tí bàbá sẹ́nu àwẹ̀ wọn, bàbá tí ń ṣépè ń bọ̀ ti pẹ́ gbẹ̀ yìí nínú àwọn làyẹn kàn rí ni. Òjò tá a lọlé àṣìlẹ̀kẹ̀ níbi fìdáwù bàbá àwọn àlífà àlí bàbá àwọn àfàwà Abdulmomini Ajásí Mùlánà sí Usman Farouk Oníkìjìpá dá alal àlì lórí. Bàbá sọ bí fìdáwù bàbá náà jọ gbogbo ẹni tó bá ní ti ń ṣe mùdírù yìí kọ́ fẹ́ fẹ́ gbogbo ẹni tó bá ní ti kí mùdírù lọ ní èrò rẹ̀, ó ń tàn ó fi mùdírù lẹ̀ sáré lọ ni. Bàbá sọ́njọ́ ilé àṣìlẹ̀kẹ̀ ó ti yé gbogbo ẹni tó bá ní ti ń ṣe mùdírù yìí o, ó dùn mọ́ àbẹ́ni tó bá ní àyín wá ń yọ ọmọ kéwu ní àǹfààní, ó tọ̀ wọn yóò fi mùdírù lẹ̀ sáré lọ, ó tọ̀ wọn lọ mùdírù ọmọ bẹ̀. Bàbá sọ́njọ́ náà ilé àṣìlẹ̀kẹ́ mi fìdáwù kan ta lọ́nbẹ̀ níbi program jọ náà ìjọ lè gbà kó tí bàbá kọ jáde tán sọ̀rọ̀ pé ah, kí ló dé, kí ló dé tí lóòpù yìí wá pọ̀ báyìí, kí ló dé tí irọ́ pọ̀ báyìí, kí ló tí mọ̀nàfíkì yìí pọ̀ báyìí? Ó ti yé. So kẹwàá kéèyàn wá jẹ́lé ire kan lágbàlagbà tó jẹ́ ní ire kan yóò kẹ́kọ̀ọ́ náà kọ́ mọ́ sọ̀rọ̀, yóò kàn dágbére ọlọ́mọsá wọ́n tún máa bẹ Ọlọ́run lábẹ́rẹ́ pé Ọlọ́run bá wa dá sí ìtì ìṣẹ̀lẹ̀ yìí, Ọlọ́run bá wa yanjú ẹ̀. Àmọ́ káyọ̀ lérí búkà kó wá jáde kọ́ máa sọ pé à táwọn kẹ́ni ẹ̀ ń sọ̀rọ̀ RMQK tí ẹni tí ń fàdó níyàn là ń kọ́, ẹni tí ń fi kó dẹ́ dààmú yàn kọ́, káyọ̀ lérí búkà kọ́ ẹ ti mọ̀ pé lérí bú ayàtàlẹ̀ kí á mọ̀ ní inú ayé lérí bú ẹni òfò tọ́lọ̀ ń sọ táwọn Kùránì ń sọ náà nìyẹn, inú àwọn mọ̀náfìkì ayé tẹ́lọ̀ ń sọ nìyẹn. So bírú tó ṣẹlẹ̀ sí wàá mufti, irú allocation tàbí kẹwọn, irú rope tán rope wọn yìí tí ó bá ṣẹlẹ̀ bó láti mọ̀ pé irú bú nínú àwọn báyìí wọ́n sì wà láwùjọ, wọ́n dẹ̀ wọ́n irú wọn dẹ̀ níjọ, irú wọn níjàmá. So ẹ̀ dẹ̀ ń tẹ irú ẹni báyìí, ẹ̀ ń tẹ̀lé ẹni òfò tí ń takò sí Ọlọ́run, tí ń takò mọ́lẹ̀ Ọlọ́run, ẹ̀ ń tẹ̀lé irú eléri bú ayé àtàlìkámẹ́lẹ́ alátìbọ̀tán yìí olójú kò gbẹ. Ẹ̀yin náà omi ṣe ìrànjú fò ìrànjú bí ẹni tó ti mú dápẹ́ yóò ti mọ burúkutu ẹ̀ kó tó bọ́ síta wá sí láìfù, yóò ti mọ burúkutu kó tó ti pọ́ fẹ́ sọ̀rọ̀. Ṣé lérí ire kan máa ń sọ báyìí? Eléri ire kan máa ń sọ ìtẹ́lẹ̀ ibú yìí sọ yìí. Ṣé lérí ire àgbàlagbà rí àgbàlagbà àgbàlagbà báríkà kan máa sọ eléyìí? Wọ́n ní tó bá lè dá sí ọba lè paríjà má tún dákun mọ́. Kí lẹ̀ ń dákun sí ẹ̀yin eléri ibú àgbàlagbà tẹ́ ẹ̀ ní sọ̀rọ̀, ẹ̀yin eléri ibú alátìbọ̀tán yìí, ẹ̀yin ẹni òfu àgbàlagbà yìí, ìwé eléri ibú ayé àtàlìkí àmọ́ yìí. Ìwọ sọ ẹnu ààrẹ fún Mọ̀lánà Mufti Diyari, wàlíì Ọlọ́run, wòlíì Ọlọ́run tó àfà, wòlíì Ọlọ́run tó wà káàmì, ẹni Ọlọ́run, ẹni ayé fẹ́, ẹni Ọlọ́run, ẹni tọ́lọ́run sà lẹ́sà ìmọ̀nùgbà Gáúsù Sàmánì, mufti gbogbo Olúlọrin àti gbogbo àgbèrè àfa àgbà gbogbo Olúlọrin. Kí wọ́n lè rí bu alágbára burúkutu ká wá wà níbì kan kọ́ máa sọ pé ẹ̀yin kan ṣàbòsí, ẹ̀yin sọ pé RMQK tí o iná Ọlọ́run àwọn náà wọ ẹnìkan ò rí wòsàn, ṣebí yín wádọ̀ àfa ńlọrin, kí ni tẹ́ ẹ rí ṣe sí? Ó dẹ̀ lọ́rọ̀ ibì kan wọ́n fún wòsàn, ó dẹ̀ sọ, ó jáde, ó sọ ṣé ó yẹ kí wọ́n máa lọ gbé àwọn èèyàn ní ká gbé lálàkánú àwọn àfa èyí wọn àwọn RMQK lẹ́nu eléyìí bú àgbàlagbà alágbára rúwà alágbára bùkùtù wọn ń pè lérí bú rẹ̀ yìí, ó ní sí eríire mọ́.
Bẹ́ẹ̀ ni máa ń bẹnu kádà rẹ̀ pé ó tiẹ̀ tún ṣe gan, Ọlọ́run léyìí tó tún ṣe yìí náà, Ọlọ́run ní jó ṣe rírì náà. Ìwé lérí bú yìí, ìwé ẹni òfu àgbàlagbà yìí, eléri bú alátìbọ̀tán, ò ní bọ́ Ọlọ́run dáadáa. Eléri bú wọ́n gan, ọ̀rọ̀ ohun tó ti ń sọ clip yẹn gan, wọ́n gan gbọ̀n bí ẹni tẹ́dí ń dì, bí ẹni tó ti nígbà tó yẹ pé lásán kọ́ wọ́n máa ń jáde wá sí láì wọ́n ti mú nǹkan. Eléri bú, ìmọ́lẹ̀ sìn dà lára rẹ̀. Ìwé eléri bú, ìmọ́lẹ̀ tọ́lọ́run dà lára rẹ̀. Ìrànjú bí ojú adófòrò, ìrànjú fò, kò sí mọ́lẹ̀ kankan lára rẹ̀, tí kò sí mọ́lẹ̀ lérí rí kan lára rẹ̀, tẹ̀sùbá ọ̀hàn lára rẹ̀, ìbádà ọ̀hàn lára rẹ̀, ẹ̀sìn ọ̀hàn lára rẹ̀. Eléri bú pàtàkì ẹni bá mi káyà, èmi ò tiẹ̀, èmi ò wo tíra fa. Eléri bú ayàtàlẹ̀ kí a mọ̀ ó ń bínú ògo ọ̀nà wa náà ti ń bínú ògo. Eléri bú, àmọ́ bínú kaba yóò ṣẹlẹ̀, bó láyé sì mọ̀ pé rí bó sì mọ̀ pé rí bú ni ọ́. So ìṣẹ̀lẹ̀ kan náà ni ọ̀sẹ̀ ẹnu gbà láti mọ̀ pé àṣírí lágbájá, àṣírí bú lágbájá. Àwọn lẹ́mẹ̀ẹ́ pé àwọn ṣe ògbélé yìí tá à ń ṣe, àmọ́ àti sọ pé gbogbo bó ṣe wù kó tó, bó ṣe wù kó jẹ́, àfẹ́mẹ́ tó bí àfẹ́mẹ́ abẹ́ni tó ti jáde. Tó bá sọ pé tí Mọ̀lánà Mufti bá wà á náà sọ̀kalẹ̀ pé wọn náà jẹ́ nǹkan kan. Gbọ̀dá pé òkú jẹ́ nǹkan náà tẹ́lẹ̀, nìkan jẹ́ nǹkan kọ́ mọ̀ ṣe ní ibú tó ń ṣe yìí. Ẹnì kò ní ìtumọ̀ nínú ayé tó jẹ́ ní ayé tó jẹ́ ní táyé fẹ́, tọ́lọ̀ ń tó láyà rẹ̀, tọ́lọ̀ ń tẹ́ lọ́rùn, tọ́lọ̀ ń bẹ pẹ̀lú yọmọ ṣe ibú tó báyìí pé Ọlọ́run ò tó ọ, Ọlọ́run ò tó wọ́ lọ́mọ ọ̀nà ẹbọ tó gbà ni tó fi dáńtọ̀ dáhùn. Ìgbà tẹ́ nìkan ọ̀dárú líle yín, a máa ní ọmọ sọ̀dílé rẹ tó dé yẹn nísìnyí mú un wá, ìwọ náà làkọ́kọ́ lé yín tó hàn níwọ̀nba tó hàn ń bí eré ibú yìí tó rò nítumọ̀. Tó bá nítumọ̀ nu ẹbí inú ara rẹ ní gbogbo eré ibú tó ń ṣe yìí ò ní máa ṣe. Àwọn bá fẹ́ kó wọ gangan náà ò nítumọ̀, ìwọ náà làkọ́kọ́ eré eléyìí, ó sì tún pin lérí rẹ náà, ó tún jẹ́kù fáwọn ọmọ. Ṣé lérí rẹ kan àgbáre kan tí ó jẹ́kù fọmọ àmọ́ ṣe eré ibú tí wọ́n eré ibú alágbára omi ṣe yìí? Bàbá eléri ibú, bàbá òfò, bàbá láti bọ̀ tán, eléri ibú àgbàlagbà, ẹni òfò, ẹni yẹ̀yẹ́, ẹni yẹpẹrẹ, ẹni òfò, eléri ibú àgbàlagbà, eléri ibú pàtàkì. Ò ní bọ́ọ̀lù dáadáa bó ṣe léde èdè tó bá kú náà ni àlùbáríkà tó ń bínú ọlá àmọ́lẹ̀ Ọlọ́run tó ń bínú ọ̀hún bá tó yẹn sísọ ọ̀hún bá ti ń bẹ ni. Ta ló mọ̀ tẹ́lẹ̀? Ṣe bí bàbá Mufti àlàyé fi mọ̀ pé alágbára eléri bú kan náà bẹ́ẹ̀ bì kan, olóhùn alágbára sóbò, eléri bú alágbára kùnú, ò ní bọ́ọ̀lù dáadáa. Wàlí Ọlọ́run kan máa jẹ́ alágbára omi, ẹni Ọlọ́run fẹ́ kan máa jẹ́ alágbára omi. Eléri bú pàtàkì, eléri bú láti bọ̀tán rẹ̀. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ fẹ́ eléri bú bàbá alágbára omi, àbí kí wọ́n ń pe eléri bú rẹ̀ tó sọ mí. Àwọn náà ń bẹ̀lẹ̀ fún gbogbo yẹn tẹ́ bá ti jáde fi àbámọ́ fi lẹ́yìn eléri bú tẹ̀ ní láti bọ̀tán, ẹ̀yìn tẹ́ kẹ́ pa náà ọ̀rọ̀ tẹ́ bá tún wá ń dakùn, àwọn náà jẹ́ mọ̀ pé eléri bú ni. Adàyíká yìí mọ̀ pé eléri bú ẹni òfò ni, ẹni àgbákò ni, ẹni táyíká yìí mọ̀ sá fún ni. Gbogbo àwọn tí ń tẹ̀lé ọ̀gá wọn mọ̀ kú òfò. Wọn bá pa àlẹ́yìn rẹ̀ tí wọ́n pa àlẹ́yìn rẹ̀ lérí èyí tó ń ṣe yìí, ẹ̀ẹ́jọ ṣòfò pọ̀ ni. Àbí tá máa gbé àfáwọn ìrí búlẹ̀ ń ṣe yìí o, ẹ fẹ́ kó wa lóko pa wọn eléyìí o, ẹ lè padà. Tó bá ti lóun padà, ẹ yà pẹ̀lú eléyìí bú torí ẹ̀jọ̀ sí ìfúnpọ̀ ni. Tí ìbínú Ọlọ́run bá dé lérí èpè tí bàbá mú fi sẹ́nu àlẹ́ gbogbo ẹ̀ńtẹ́ ẹ̀rù pọ̀ yà, ẹ̀ ní bọ́m̀bẹ́ àti gbogbo ẹ̀ńtẹ́ ń fẹ́nu àtẹ̀yẹ́ntẹ́ àti gbogbo ẹ̀ńtẹ́ wà láàrẹ̀. Kọ́lá àwọn tó ń fún mọ́nà tí ọ̀gbọ́ tó bá yà pẹ̀lú eré bú wọn jọ ṣe é papọ̀ ni. Eléyìí bú ẹni òfò, eléyìí bú olóhùn alágbára burúkutu, eléyìí bú alágbára kùnú, olójú kòǹgbà kòǹgbà, eléyìí bú àgbàlagbà láti bọ̀tán òní ní àti bọ̀tán rẹ̀. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.